Ojúmọ́ ire o, mo kí gbogbo etí tí ó ń gbọ́ mi àti gbogbo ojú tó ń wò mí. Ká tó ṣe ohunkóhun lénìí, a fi ìbà fún Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba tó dá ewé àtegbò, ọba àjísà bí ògùn, ṣùgbọ́n ọba tó jẹ́ ju ewé àtegbò lọ. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ẹ̀yin bàbá mi. Mo dẹ̀ kí ẹ̀yin tẹ̀ ń kí mi náà lọ́tùn lósì, tẹ̀ dẹ̀ ń bá mi fà á wípé ká kọ́kọ́ máa kí Elédùmarè kó tó di pa kí ẹnikẹ́ni. Ẹ̀yin náà ẹ ṣé. We have two different types of criticism. We have constructive criticism and we always have destructive criticism. I believe you are using constructive one. Yeah. So òde náà la ṣe wà lórí ètò ààbò ilẹ̀ Yorùbá. Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń sọ lórí afẹ́fẹ́. Òde náà la ṣe wà lórí ètò ààbò lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti àdúrà bí ilẹ̀ Yorùbá yóò ṣe dára, torí pé mi ní parọ́ fún yín, ọ̀rọ̀ Yorùbá níbi tọ́rọ̀ wá dé yìí, a nílò àdúrà. Ṣé ní gbogbo àwọn tó ní kò nídìí àdúrà, ọ̀rọ̀ àdúrà kọ́ ló kàn yẹn, èké ni wọ́n. It's either àwọn tí wọ́n ń tàn jẹ or wọ́n ń tanra wọn jẹ, or kó jẹ́ wípé àwọn tí wọ́n ránṣẹ́ sáàrin wa nìyẹn. Tó bá tásìkò, ẹ̀yin náà máa rí gbogbo ẹ̀. But topic mi lè ní ó ní our religious leaders, both secular and clerics, please, let's always be coming down against àwọn oníṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe is found in many other religions and in many other routine and daily exercise. Kì í ṣe àwọn babaláwo nìkan ló níṣẹ̀ṣe. Kódà ìyàwó ilé oníṣẹ̀ṣe, baálé ilé oníṣẹ̀ṣe, pásítọ̀ oníṣẹ̀ṣe, wòólì oníṣẹ̀ṣe, babaláwo oníṣẹ̀ṣe, àáfàá oníṣẹ̀ṣe. Why tí mo fi sọ pé àwọn people oníṣẹ̀ṣe tí mo dárúkọ gbogbo wọn? Ohun tó fà á ni pé, number one, ẹ jẹ́ ká wò kí ló ń jẹ́ ìṣẹ̀ṣe. Let us think about it. Tá bá sọ pé oníṣẹ̀ṣe, kí ni nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe? Ìṣẹ̀ṣe simply means an ancient principles or protocols on how to do things, how people usually do things. Yeah. How people usually do things. A way of life. Tá bá ń sọ pé ìṣẹ̀ṣe, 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 kí ni ìtumọ̀ ìṣẹ̀ṣe? Kí ló ń jẹ́ ìṣẹ̀ṣe? Ìṣẹ̀ṣe túmọ̀ sí ọ̀nà ìgbà àtijọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa lò láti bá Ọlọ́run rìn, àbí láti ṣe ilé ayé wọn, àbí láti tọ́jú ara wọn. Nǹkan tí mo lè sọ nípa ìṣẹ̀ṣe níwọ̀nba nìyẹn. That's the little ways I can express it. Ọ̀nà tó ọ̀pọ̀lọpọ̀ tún lè gbà express ìṣẹ̀ṣe, tó lè gbà explain ìṣẹ̀ṣe, ó pọ̀ o. Ṣùgbọ́n in my own little way, let me explain it in this format. When we talk about culture, when we talk about heritage, it simply means a way our forefathers, our dearly foremothers, the way they were conducting themselves. Ẹ káàbọ̀ sáàrin wa, ẹ̀dùn ẹ̀sìn Yorùbá. Ẹ káàbọ̀ sáàrin wa, mo kí yín. Thank you. The way our ancient Fathers, the way they have been doing things, the way they are comporting themselves, the way they are doing things. When we talk about heritage, nǹkan tí a lè pè ní àjogúnbá, nǹkan tí a bá láyé, ìwé tá a fi ń ṣe nǹkan, ọ̀nà tá à ń gbà ṣe nǹkan. Mo ní mo ju third phone yẹn sí náà. Bí èèyàn bá ti wà ń ta báyìí, kò kí ń dàbí ilé rárá, àfi sùúrù, àfi ká kúkú ṣiṣẹ́ tí orí rán wa. Now, ǹjẹ́ mọ̀ wípé tí ọkùnrin bá jí, tí n bá sọ pọ́kùnrin, be you pastor, be you àfáà, be you oníṣẹ̀ṣe, be you whatever, tí n bá sọ pé ọkùnrin, ọkùnrin lọkùnrin jẹ́. Tí n bá sọ pé obìnrin, obìnrin lobìnrin jẹ́. So now let me explain myself. Obìnrin wo ló máa jí láàárọ̀ kùtùkùtù láì ṣe pé ó ń gba àwẹ̀ ẹ má wẹ̀? God will love you too. Sọ́líù Ọba Lolúwa Bello, mi ò rí kíní ẹ̀ dáadáa. God will honour you too, sir. Love you too. Thank you very much. Obìnrin wo ló jí láàárọ̀ tí ò ní wọ balùwẹ̀ kó wẹ̀ kó tó bọ́ta? Ẹ ṣì yẹn lé ní. Ọkùnrin wo ló jí láàárọ̀ pé ọmọkùnrin jí o, abiyamọ ọkùnrin jí o, bàbá jí o, tí ò ní wọ balùwẹ̀? Mo jẹ́ pásítọ̀ ò kan eléyìí o, mo jẹ́ àáfàá kò kan eléyìí o, mo jẹ́ oníṣẹ̀ṣe kò kan eléyìí o. Ta ló máa jí láàárọ̀, tá lọ síbi iṣẹ́, tá lọ síbi ìwá nǹkan jẹ, tí ò ní wọ balùwẹ̀ kó bomi sára? That is ìṣẹ̀ṣe kan nìyẹn. Ohun tó bá ti mú kó jí láàárọ̀, torí ohun tó bá lọ́wọ́ àwọn bàbá ẹ, ohun tó bá lọ́wọ́ àwọn ìyá ẹ ni pé tó o bá ti jí láàárọ̀ nígbà tó wà ní kékeré, tó o bá ti ké wẹ́n wẹ́n wẹ́n, mo wá, mo wá, mo wá, ayé yìí mo wá, àwọn onípè láyé òṣì, ànípè láyé ẹ̀ṣẹ̀, ayé wúrà, ayé ògo, ayé ogun àti tá a máa jà tá a dẹ̀ máa ṣẹ́, mo wá, mo ti dé. Tó bá ti ké jáde bẹ́ẹ̀ yẹn, wọ́n mọ̀ pé o ti jí nìyẹn. They will carry you to their chest, they will pamper you and they will bath you with water. They will bath you with water. Ẹ ṣì yẹn lé ní. So ara nǹkan tó bá lọ́wọ́ àwọn òbí ẹni pé tílẹ̀ bá ti mọ́, tó o bá ti jí o, kẹ́ ẹ wẹ omi, kẹ́ ẹ bu omi sí ara, ara ìdọ̀tí, ìdọ̀tí á lè kúrò lára. Now, ìṣẹ̀ṣe ni o. Take it or leave it, call it secular ìṣẹ̀ṣe, call it spiritual ìṣẹ̀ṣe, omi remains omi. Take it anywhere. Now, ọkùnrin wo ló máa fi owó ọbẹ̀ sílẹ̀ fún ìyàwó ẹ̀? Mi ò sọ pé kó ṣe ata o, ó fẹ́ sebẹ̀. Ẹ jọ, ẹ̀yin olóye, ẹ̀yin ọmọ ẹ̀mí jákèjádò orígun mẹ́rin àgbáyé, ẹ jọ, ẹ tẹ̀lé mi kájọ sọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Kì í ṣe ká wá sórí social media ká kàn máa bí ibú, ká kàn máa bú ọba bújòyè dà lóru pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Ìyẹn la fi ń ṣò pé yes, a ní power, alọ́gbọ́n, amọ̀rọ̀ sọ, agbólóhùn. Ìyẹn kọ́. Ọkùnrin wo ló máa fi owó ọbẹ̀ sílẹ̀ fún ìyàwó ẹ̀? Yeah, pé o kì í bá mi ra ta o, ra tòmátì, ra tàtàṣé, ra rodo, ra agbára wo rẹ̀ fọ́. Tóbìnrin yẹn máa lóun fẹ́ ṣe bẹ̀jẹ̀ fún ẹ, tó máa wá mú ata nìkan wálé. Ẹ̀hàn kí born again Muslim ni mí bí mo ṣe wà yìí, èmi ò nídìí pé kí mi fi epo sọ́bẹ̀, torí pé kí ni the way tó fi ń ṣe epo, the way tó fi ń ṣe epo, àwọn ẹlẹ́ṣẹ̀ ló ń ṣe epo, àwọn ìyá àjẹ́ lóko ló ń ṣe epo, àwọn àgbẹ̀ ló ń ṣe epo, àwọn illiterates, àwọn quacks, àwọn ni wọ́n ń ṣe epo. I don't have time for that. Èmi fẹ́ sebẹ̀ fọ́kọ mi o, mo fẹ́ sebẹ̀ tí a máa jẹ fún party wa, àwa ò nídìí epo. Kódà ní eatery bíi Tantalizer or Mr Big, wọn ò bí yín re. Tẹ bá sebẹ̀ ata, ẹ gbọ́dọ̀ fi epo sí. Tí ẹ ò bá fi epo sí ata, ìṣẹ̀ṣe sọ fún wa pé ata yẹn ò ní di ọbẹ̀, kò ní rọjú, ojú ẹ̀ ò ní rọ̀. Ẹ bá mi note ẹ̀. Point number two. Point number two: tí epo ò bá ti wọnú ata, ata kì í di ọbẹ̀ o. You wanna make a stew, Until you put palm oil into that your pepper, you can never make a soup. Ẹ bá mi note ẹ̀, ó di méjì. Ara ìṣẹ̀ṣe ni wípé kí ọkùnrin kó jí láàárọ̀, kódà kíyàwó ẹ lówó ju ẹ lọ, kí ọkùnrin jí láàárọ̀ kó dẹ̀ ní, "Ah, ó mà ti tó bí ọ̀sẹ̀ kan tí ó ti ṣe irun orí ẹ̀ yìí, ó yá gbà MD." Wọ́n ni wọ́n ṣe ń pera yín, bóyá honey ni o, bóyá precious ni o, bóyá díà ni o, ẹ̀yin lẹ mọ̀. Èmi ò ṣàlàyé d d d, má pè mí ní d, mi kì í ṣe díkú di. Honey is okay for me, precious is okay for me. Kọkùnrin jí láàárọ̀ kó dẹ̀ wòyàwó ẹ̀ pé, "Ah, last week ló ti ṣe irun ẹgbẹ̀yìn, gba owó yìí lọ ṣe irun orí ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bá mi dì í." Kọkùnrin yẹn tiẹ̀ wá wretched ju èkúté ṣọ́ọ̀ṣì lọ, kó má sówó lọ́wọ́ ẹ̀. Lọ́kùnrin tí ò bá ní tòṣì o, tó dẹ̀ gbàdúrà pé kóun dìde, kóun jẹ́ èèyàn láyé, kóun tẹ̀síwájú láyé, tóṣù bá parí, o gbọ́dọ̀, bó ṣe lè kó kéré mọ́, kódà kóbìnrin yẹn kó wẹ̀ máa ṣànlẹ̀, o gbọ́dọ̀ fún ní ó kéré ju àwárí rẹ̀ rí. Ìyàwó o ṣáà rí bó ṣe rí, o mọ̀ pé náà ló ṣe ràn wá lọ́wọ́ síbẹ̀ ń jẹta, ṣùgbọ́n mo mọ̀ pé ó máa dá, má bínú, gba 1,000 yìí, mo tọ́jú ẹ̀ láti January ni tó ṣù fi parí, gbà bá mi fi ṣe irun orí ẹ̀ kó o fún, má jẹ́ kára ní ẹ́ láti máa fún ìyàwó ẹ̀ lówó orí, torí báwọn bá ńlá wa ṣe ń ṣe nìyẹn. Tóbìnrin ò bá ti ṣe irun orí ẹ̀, ó máa ń jẹ ni o, tàbí kó lọ gé nígbà tí irun ò bá nítumọ̀ mọ́, tó irun bá bẹ̀rẹ̀ sí ní ta kókó mọ́ lórí. Ara ìṣẹ̀ṣe ni pé kóbìnrin kó ṣe irun orí ẹ̀. Ò bá jẹ́ ìyàwó àfà, ò bá jẹ́ ìyàwó prophet, ò bá jẹ́ ìyàwó imam, ò bá jẹ́ ìyàwó bishop, ìṣẹ̀ṣe ni tẹ́ ẹ̀ bá mọ̀. Kúkú sọ pé torí pé o ti di oníṣẹ̀ṣe o, torí pé o fẹ́ di oníṣẹ̀ṣe o, o dẹ̀ born again ní ẹ o, Christian ní ẹ o, Muslim ní ẹ o, ọmọ babaláwo tó proper ní ẹ o, tó gbajúgbajà, tó mọ bó ṣe ń lọ níwọ o, ìwọ ò ní ṣerun o. Díàfọ̀ kó wá máa fa orí ẹ̀ korodo, kó máa rìn bẹ́ẹ̀ ní títì, táwọn èèyàn, àwọn tó love ẹ̀ ò bá ní bẹ̀rẹ̀ sí ní sá fún ẹ. So tá a bá ń pariwo ẹ àwọn oníṣẹ̀ṣe, ẹ sá fún wọn, no, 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 you are making a big blunder, a bloody mistake which must be corrected as fast as possible. Ìṣẹ̀ṣe, kò sẹ́ni tí ò ń ṣe oníṣẹ̀ṣe. Ìwọ tó o bá ṣe bẹ̀, o gbọ́dọ̀ fi iyọ̀ sínú ọbẹ̀. Ẹja bẹ̀rẹ̀ láti bẹ̀. It's an ancient principles that our ancient fathers and mothers practices that makes them enjoy their livelihood. But àwọn èèyàn wa máa abuse the power tó wà nínú ìṣẹ̀ṣe. Ibi tá a ti bẹ̀rẹ̀ sí ní problem nìyẹn. Ìgbà tó dé stage kan, àwọn ọmọ ìṣẹ̀ṣe, àwọn ìran irúnmọlẹ̀, àwọn ìran ádámọ̀, a bẹ̀rẹ̀ sí ní abuse agbára tó wà nínú ìṣẹ̀ṣe. Ibi tá a ti bẹ̀rẹ̀ sí ní problem nìyẹn. And one funny thing about Yoruba people ta need ká tètè correct, that's why we keep shouting, ó ní pé you have to stop embarrassing people that are progressing. Excuse me. The people who are trying their best. Okay, à ń pariwo sìn, àwọn Islam ò dá, àwọn Islam ò ṣe kinní kan, àwọn Christianity ṣèkà fún wa, wọ́n kó ẹ̀sìn àjèjì, wọ́n wá bá wa, wọ́n chance wa, wọ́n ò chance wa o. They invest on education. Nǹkan tí à ń bá oníkàlùkù fà lórí Májẹ̀mú Adúláwọ̀ Foundation sìn, tẹ́ fi rí i pé a ò máa gbé mọ́tò síta, a ò máa gbélé síta. Àwọn tó bá ń ṣe orí ọ̀fẹ́ lọ́rí gbà o, àánú lọ́rí gbà o, ibi tó ní kálukú rántí ẹ̀gbà nìyẹn o. But ohun tó rán èmi láti polongo fún ọmọ Yorùbá, fún generation tèmi, òun ní school Yorùbá. Mo ń sọ, mo fi gbogbo ẹnu sọ, apá ẹ̀yìn ọ̀tá òdẹ̀ ní kálágbára Ọlọ́run láti bàjẹ́. Ọlọ́run dẹ̀ máa gbé ìrànlọ́wọ́ dìde. Ó ti ń gbé wọn dìde o, but kò tí ì tó. Ó máa ràn yín tẹ́ fẹ́ràn wá lọ́wọ́, ó máa ràn yín lọ́wọ́. We need Yorùbá school. Ẹ má worry, wọ́n máa kọ́ mathematics ńbẹ̀, wọ́n máa kọ́ English ńbẹ̀, wọ́n máa kọ́ history ńbẹ̀, wọ́n máa kọ́ social studies ńbẹ̀, wọ́n máa kọ́ chemistry ńbẹ̀, wọ́n á kọ́ science ńbẹ̀, wọ́n á kọ́ art ńbẹ̀. But Odù tó tẹ ilẹ̀ Yorùbá dó, odù tó tẹ ìlú kọ̀ọ̀kan dó, a fẹ́ mọ̀. Níbi tó dé yìí, àwa ìran Yorùbá tá wa ń tàn sìn tá dé ayé báyìí, a fẹ́ mọ̀ ń tá wa ṣe láyé nìyẹn. Ẹ̀ dẹ̀ ní dí wa lọ́wọ́ pẹ̀lú politics and religion. Ọmọ Yorùbá fẹ́ mọ̀. Ìlú kọ̀ọ̀kan ló ní odù, ìdílé kọ̀ọ̀kan ló ní oríkì. Kí ló dé tẹ lé gbogbo àwọn baba ńlá wa, tẹ lé gbogbo àwọn bàbá wa àtàwọn ìyá wa kò ń lé, tẹ lé wọn sẹ́yìn odi tí wọn ò sí ńlé láti gbé ilé ró, láti gbé ẹbí ró, láti gbé family ró? And these are the things tó lè help. Àwọn èèyàn ní pé ẹ mò ń support Muslim. Kí ló dé tí mi ní support Muslim? Àwọn Yorùbá wà ní Muslim náà tá a dẹ̀ gbọ́ra wáyé. Kí ló tí mi ní support Christianity? Ibẹ̀ lábẹ́ mi sí náà, ibẹ̀ ni mo ti jáde kí n tó rí mọ́lẹ̀ pé mo gbọ́dọ̀ tẹ̀síwájú lórí ilé ayé mi. Ẹ̀sìn ò gbọ́dọ̀ bà okùn ẹbí jẹ́. Ẹ̀sìn kẹ́sìn tó lè ń kó ṣe nílé ayé ẹ kò gbọ́dọ̀ dá wàhálà sílẹ̀ láàrin ìwọ àti àwọn tó yẹ kó jẹ́ ìyá tàbí bàbá tàbí ọ̀rẹ́ tàbí ẹ̀gbọ́n tàbí aládùúgbò tàbí ẹbí ẹ. Ẹ̀sìn kẹsìn tó bá ti ṣe, tó bá ti bà àárín ìwọ àti ẹbí ẹ jẹ́, tó bá ti bà àárín ìwọ àti àwọn olólùfẹ́ ẹ jẹ́, tó bá ti bà àárín ìwọ àti àwọn tẹjọ sọmọdé dàgbà, tẹjọ jẹ́yàn, tó bá ti bàjẹ́, ẹ̀sìn yẹn ó ní kọ́má nínú, ẹ̀sìn yẹn ò pé tó. There should be a school whereby we understand what is Odu. Gbogbo àwọn odù yẹn, gbogbo odù 16 pátápátá, wọ́n máa kọ́ wa. Ẹ̀yin ò kí ń rí Arabic school ni. I was privileged to be with one sister of recent. We are discussing. Tẹ́ bá gbọ́ speaking English tó ń bọ́ ta lẹ́nu àwọn ọmọ Haúsá kan àtàwọn ọmọ Yorùbá kan tí wọ́n jọ lọ sí Arabic school, ẹ̀ fọ́. Tẹ́ bá gbọ́ nǹkan táwọn ọmọ kéékèèké yìí sọ lẹ́nu. I was forced to ask one of them pé, "Come on, oh boy, which class are you?" Ó ní, "I'm just primary two." Ìkejì ní, "I'm just primary three." There should be gbogbo kákan máa lé ẹnu, máa bára wa jà, máa búra wa lórí social media, máa bú ọba, máa bú jòyè yìí, èpè ní o. Àṣàsí àti àránsí burúkú ní yíyí ọ̀pọ̀lọpọ̀ ra ni o. Wọn ò mọ nǹkan tó kàn ní o. Wàláì, àṣàsí ni. Ọlọ́run dẹ̀ máa báṣẹ́ yẹn jẹ́, kò dẹ̀ ní ṣẹlẹ̀ láàrin wa mọ́. Starting from nursery and primary, starting from nursery and primary school. Dandan náà kọ́ ni ká sọ pé ẹ Ifá kìíní kan, dandan náà kọ́ ni ká sọ pé ẹ Ifá ṣe kìíní kan school, but a ti mọ̀ wípé it is a school of Yorùbá culture and heritage. Dandan kọ́ ni kí ẹ lórúkọ tó máa dẹ́rù bá àwọn èèyàn, tó máa ṣe yéyéyé, tó máa sá lọ. No, there are some lovely names we can use. These are the reasons tẹ́ fi rí pé ọ̀pọ̀lọpọ̀ wa nílẹ̀ Yorùbá, we are not proceeding, we are not progressing. Àwọn tó dé progress láàrin wa, àwọn tó ń ṣàṣeyọrí láàrin wa, wọ́n ń sá lọ, wọ́n ń sá kúrò ní Nàìjíríà ni, wọ́n ń sá lọ ni, wọ́n ń sá kúrò nílé ni. And àwọn tó ń rìn kiri inú igbó, kí lẹ expect nígbà tó bá dé inú igbó, tó di pé gbogbo àwọn family àwọn eléyìí ti sá lọ tán, kò sí anybody ńbẹ̀? They take over the farm. Ẹni tó bá rí ńbẹ̀, tó bá rí pé eléyìí lè fẹ́ dàgbà lọ́la, kó sọ pé òun náà fẹ́ wá claim inú igbó yìí fáwọn family ẹ̀, wọ́n á padànù. Tí ò bá ní good security tàbí tóun náà ò bá dúró tán lọ́kùnrin, wọ́n á pa. Kò dẹ̀ sẹ́ni tó dúró tán lọ́kùnrin bí òṣèlú tí orí bá jà fún. Elédùmarè nìkan ló ń jẹ́ kéèyàn dúró pé, torí pé ewé á máa sunko, àdúrà nìkan ni kì í sunko. Ló fi jẹ́ kó yà mí lẹ́nu fáwọn tó ń sọ pé a nídìí àdúrà, nídìí àdúrà. Kí ló wá nídìí? Bọ́ta kó fún wa ní nǹkan tá a nídìí ńgbà yẹn, kọ́rọ̀ Yorùbá dẹ̀ kó lójútùú, kọ́rọ̀ Nàìjíríà tó. So and another thing, bóyá ara àwọn àṣàsí yẹn náà, ara àwọn àránsí burúkú yẹn náà dẹ̀ ni o. These people, they have schools, they have planned a lot of things ahead of Yorùbás. Bàbá kan fi mí ṣe yẹ̀yẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní, "Bàbá Yorùbá, àpótí ẹ̀rí májẹ̀mú adúláwọ̀, ìtẹ̀síwájú adúláwọ̀, you have a long way to go. You people, adúláwọ̀ family, you have." Mo ní, "Why do you say we have a long way to go?" Ó ní because ṣé ẹ mọye levels tí àwọn Christianity ti gbé, tó ti gbé education lọ ṣá. Ẹ má jẹ́ kí n tàn yín, mo mí kan lẹ́gbàá tó sọ̀rọ̀ yẹn. Ó ní, "Do you know the levels the The Christian world has taken their missionary schools, their charity organizations? Ẹ̀yin tí ẹ máa lè fẹ́ bẹ̀rẹ̀ charity, láàrin ọ̀sẹ̀ 2 tẹ́ ti fọ́gi mọ́ra yín lórí. Do you know what they have done about their theology? What about the theology of the Yorubas? Even in theology, they have African tradition religion. Does Yoruba people recognize that? If not some few universities tó láwọn ọmọ kọ Yorùbá, àwọn bàbá tó dìde pé ah, kíní yóò gbọdọ̀ máa lọ báyìí torí ṣe. But university lọ gbé sí. What about kindergarten? What about nurseries? What about primary? What about secondary? What about colleges? I'm so surprised the way táwa Yorùbá ta fi ń ṣe nǹkan. We are good in criticizing people instead of inventing ideas. Instead of bringing great innovations to the world, we just criticize anybody. A ò ní hospital tiwa tá a ṣe. Àwọn tó tún ṣe hospital àtún máa sọ pé wọn ò ṣe dáadáa. Wọn náà ò ṣe tiẹ̀, gbìyànjú kó ṣe tiẹ̀ pé ọ̀rẹ́ ẹ̀ méjì kẹ́ ṣe nǹkan tó bá yẹ kó ṣe easy ni ẹ̀wọ́n náà ṣe náà. There are people that can do it, but wọ́n tó ń yà mí lẹ́nu ni pé some of the people that can do these things, mo notice kinní kan: àwọn tó ní ìmọ̀ láàrin àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, tó ní àṣírí ayé lọ́wọ́, tó yẹ kó fi ran ọ̀dọ́ lọ́wọ́, wọn ò gbé ìmọ̀ yẹn kalẹ̀ láti fi ran ọ̀dọ́ lọ́wọ́ o. Mo notice yẹn. Ẹ̀yin bàbá wa, ẹ bá wa note yẹn. Àwọn tó ní knowledge, the people that has enough knowledge to beautify the future of Yoruba land, of even the black race beyond Yoruba territory, they are not, they make those knowledge so sacred. Wọ́n sì mú knowledge yẹn, wọ́n sì sọ di èèwọ̀, wọ́n sì sọ di nǹkan ẹ̀rù débi pé lójú ọmọ tó lè fẹ́ tójú sí. And that's why there are depression when it comes to Yoruba matters today. Many depression. Yorùbá depression yẹn, ó túmọ̀ sí kíni o? Ìrẹ̀wẹ̀sì, ìrẹ̀wẹ̀sì, ìrẹ̀wẹ̀sì yẹn pọ̀. Depression ló máa ń fà á kí àyíká èèyàn kó dá àyíká babaláwo kó máa wùyàn. Àyíká babaláwo supposed to be in heaven on earth. Kò ń ṣe pé kí ilé pọ̀ rẹpẹtẹ. In fact, ó lè jẹ́ ilé alámọ̀, but wọ́n á gba á dàbí bígbà tó wà ní etí yẹ̀pẹ̀ òkun. Wọ́n á gba, wọ́n á tá èdè, wọ́n á gbin àwọn flowers gidi síbẹ̀. Àwọn nǹkan ọ̀sìn ní rẹ́ńpẹ́ àrọ̀ra wà ń bẹ̀, àwọn nǹkan ìṣọ́ra á wà ń bẹ̀. Kò dìgbà tá a bá fi gbogbo nǹkan ẹ̀rù, tá a kó nǹkan ẹ̀rù jọ̀gọ̀jọ̀gọ̀ káàkiri. Depression is a signal of depression. Ẹni tó wọṣọ tí ò ní fitting is a signal of depression. It's a sign of depression. Depression should not be found on you as a messiah to your generation. If it will be found on you, maybe you are on fasting, maybe you are on prayer, maybe you are on a journey. Not when you are expected to be met at your best hour. They are now seeing that you are not, you are thinking. People will not be happy to relate with you. All these things, we're supposed to start it. We're supposed to know it, and we're supposed to begin to grow ourselves out of it. Why tó fi jẹ́ pé anything, nǹkan tó bá ti jẹ́ nǹkan ti Yorùbá, àfi ká abuse ẹ̀, àfi ká tẹ̀ mọ́lẹ̀, àfi ká yí mẹ́rẹ̀, àfi ká fẹnu ṣáátá ẹ̀, àfi ká sọ pé kò lè amount to anything? Why tó fi jẹ́ pé nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ wá gùdù sí ni ká jà jí, ká bèèbú, ká kọ, ká wá ogun? Ah, ó mà ga o, ó mà ga o. Kó má tiẹ̀ lè sí ọ̀rọ̀ ìtùnú tó bá máa jáde lẹ́nu wa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ṣe ọ̀rọ̀ ìtùnú, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń ṣe o pé kó má bàjẹ́, but àwọn tó fẹ́ kó bàjẹ́, tó fẹ́ kó ya ló pọ̀ jù. Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. Those who has the knowledge to move the people ahead, to move the generation ahead, to move the youth ahead, they keep it. Those who have money, they keep their money to themselves. Wọ́n dẹ̀ ń pariwo àwọn fẹ́ gbá, àwọn fẹ́ wo, kò sí kíní kan, kò sí gbá. Ẹlòmíà máa sọ pé òun fẹ́ lọ di president, òun fẹ́ lọ di senator, òun fẹ́ lọ di honourable, á máa bú àwọn tó wà ń bẹ̀. Nǹkan tó fẹ́ lọ ṣe tó bá di president yẹn, ṣe bó fẹ́ lọ jà fún masses ni? Ṣe bó fẹ́ lọ ran ìlú lọ́wọ́ ni? Ṣe bó fẹ́ lọ gbèjà àwọn aláìní ni?
Ṣe bó fẹ́ ràn wọ́n lẹ́kún ni? Ó ṣe bẹ̀rẹ̀ láì tí ì dépò governor yẹn, láì tí ì dépò president yẹn, láì tí ì dépò honourable yẹn, láì tí ì dépò commissioner of police yẹn? The little you have in your area, ó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe káwọn èèyàn tiẹ̀ ní feeling ní kọ́ ní impact yẹn pé yes, lágbájá yìí ní good foundation, débi pé tó bá débi gíga lọ́jọ́ ọ̀la, ìrètí ń bẹ fún mẹ̀kúnnù, ìrètí ń bẹ fún aláìní, ìrètí ń bẹ fún ìran adúláwọ̀? Ó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan kékeré tó níná wáyé tó fi jẹ́ kó fẹ́ lọ bẹ̀rẹ̀ títí ẹ látòkè? Àti mọ nǹkan tí ròyìn máa, àti mọ bí, àti mọ ròyìn. Even the people among us who has used their life, their hard-earned opportunities to seek knowledge, to help their community, to help their state, their city, their country, their nation, their generation, àwọn tó ti lo gbogbo nǹkan tí wọ́n ní láyé wọn, tó ti ná gbogbo owó tán, tó ti talẹ̀ talé ta mọ́tò wípé kí ìran wọn lè jẹ́ èèyàn, ǹjẹ́ mọ̀ wípé àwọn tó tún lówó láàrin wa, wọn ò tún ràn wọ́n lọ́wọ́ láti lè invent idea yẹn, láti lè jẹ́ kí idea yẹn kó come alive? Wọ́n tún bínú wọn. Ìwọ tó ti ní, o tún bínú àwọn tí ò ti ní. Ìwọ tó ti débì kan, tún bínú ẹni tó ń bọ̀ lẹ́yìn. Ẹ rí i pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé ẹni tó yẹ kí èèyàn máa jí lójoojúmọ́ máa gbé wọn ṣépè lọ́jẹ́ láàrin wa. Why ta kàn fẹ́ sọ ìṣẹ̀ṣe lẹ́nu? Why tó fi jẹ́ pé anything tó bá ti gbọ́ pé ìṣẹ̀ṣe báyìí, àfi àfogun, àfi wàhálà, àfi ebú? Ìdí ni pé àwọn tó ní nǹkan wọn, onígbá ló máa ń kọ́kọ́ pé igbá ẹ̀ ní igbá ìkólẹ̀ káwọn aráyé tó mú nǹkan tó fi kólẹ̀ o. Nígbà tó ní bá sọ pé igbá òun àkúfọ́ ni, àwọn ní ẹ ṣèbá àkúfọ́ ni, kò sí problem, ẹ jẹ́ ká máa fi nulẹ̀. We have a long way to go. Bí àṣà bàbá tí mo ló ń bá mi sọ̀rọ̀ yẹn, ìran adúláwọ̀, we are sleeping. It is showing vividly that we are sleeping. Something is wrong somewhere. Something has gone wrong. We have to wake up. Gbogbo àwọn tó dìde pé yes o, àwọn fẹ́ jẹ́ activist o in different organizations o, owó lẹ́lòmíì lé kiri, owó lẹ́lòmíì kó, ipò lẹ́lòmíì lé kiri, agbára lẹ́lòmíì lé kiri, position lẹ́lòmíì lé kiri. They are not ready to deliver. Only few people are totally committed. And à ń pariwo pé Jésù máa dé, Jésù fẹ́ dé, ayé fẹ́ parẹ́. Tí ayé tó fẹ́ parẹ́ yẹn sì ni ò jẹ́ kó mọ̀ wípé yẹ kó ran ìran rẹ lọ́wọ́ láláì parọ́ burúkú. Àwọn míì á gba orúkọ àwọn èèyàn jọ, wọ́n á lọ fi process owó ní lókè òrè, wọ́n á dẹ̀ máa ná. Ọlọ́run máa mú gbogbo yín pátá, kò sẹ́ni tó máa bọ́ nínú yín. Nǹkan tẹ́yìn ò lè ṣe, tí family yín ò lè ṣe, tí ọmọ yín kan, ìran yín kan ò tó bẹ́ẹ̀ láti try, ẹ máa ní pé káwọn ọmọ ọlọ́mọ lọ máa risk ẹ̀. Ẹ̀yin á dẹ̀ máa ẹ̀yin dẹ̀ ń pawó. Who is fooling who? Who do you think you are fooling? Ẹ ò lè mú bọ́ àfi tẹ́ ò bá tẹ̀lẹ̀, àfi tílẹ̀ ò bá débi tẹ́ wà. Àwọn kan tún sọ pé ilẹ̀ Yorùbá, àwọn kan sọ pé ilẹ̀ Yorùbá ò gbálé ayé, ilẹ̀ Yorùbá ò ṣe kinní kan. Ta ló sọ fún yín pé wọ́n force ẹnìkan lẹ́nìkan lórí? Ṣèbí nǹkan tá à ń sọ náà nìyẹn, pé kí Islam má force ara wọn lé oníṣẹ̀ṣe, kó oníṣẹ̀ṣe má dẹ̀ force wọn lé ara wọn lé Islam. Ṣèbí nǹkan tá à ń fight fún náà nìyẹn. Everybody kọ́ ló máa jẹ́ olóòṣà. Àìmọye àwọn ẹlẹ́gbẹ́ tó confirm, tó jẹ́ pé àti wà tó ṣá iná tẹ̀ ń dáńbẹ̀ gan, orí yín ló máa ti jó tẹ̀ bá múra. Ah, what a funny world. It's a funny world. I think we need to change from this location to another place now. We have to move. We just have to move. We just have to move. And gbogbo ìjà ẹ̀sìn tó wá ń bá wa jà, tó wá ń bá wa jà, tó fẹ́ fi sọ wá lẹ́nu yìí, I have told them, I have told us the simple analogy about it. Mo ti sọ àwọn kankan fún wa lórí ẹ̀ wípé kí ni o, Abraham bàbá ìgbàgbọ́, òun náà ni Ànábì Ibrahim. Ẹ̀yìn ìgbà tó dé ní Israeli tó gbérí o. Ẹ̀yìn ìgbà tó dé dẹ̀ ní àwọn Iraq, Iran, Islamic world ni wọ́n gbérí o. Kò sẹ́ni tó lè sọ pé ti Abraham báwo, àti Muslim àti Christian. And the funniest thing ni pé Abraham has a lot to do with Africa before the commencement of Jerusalem and some Arabs country.
They made us to understand, research made us to understand that Africa has been in existence. So what now wrong with Africa? Why can't Africa now move forward? Instead of moving forward, why are they now moving back? Ọlọ́run máa ràn wá lọ́wọ́. We are not going to move back. The heavens will rise now and help us and bless us and disorganize all our enemies and lift us with what we need to meet up. Oòrùn tó ń ràn sí lè ṣaṣọgbẹ. Wọn kì í mú late comer láàrin àwọn aláṣeyọrí. Ẹni tó ti dáa fún, ká bá wọn dúpẹ́. Tẹni tó ń bọ̀ lẹ́yìn, ẹ ò mọ bí tọ́lọ́run fẹ́ gbégbà. Ṣókí lọ́bẹ̀ oge wọn bá lọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Ẹ má jẹ́ ká gbà wọ́n láàyè mọ́ láti lo ẹ̀sìn àti òṣèlú láti sọ wá di ọ̀tá wara wa. Tó bá ti ń sọ Yorùbá lẹ́nu, even gbogbo ẹ̀ náà kọ́ ní ìjà Fúlàní, Fúlàní, Fúlàní. Àwọn Fúlàní kan wà, Yorùbá gidi ni wọ́n, they are doing well. Bàbá mi Yorùbá, ìyá ẹ̀ ní Fúlàní. Ìyá mi Yorùbá, bàbá ẹ̀ ní Fúlàní. Ṣé kọ́ wá gbàgbé ìyá àti bàbá wọn torí pé wọ́n fẹ́ ṣe ìfẹ́ Yorùbá? Kálukú lọ́lọ́run dẹ̀ fún ní ẹ̀sìn tiẹ̀ bó ṣe máa ṣe. Maintain your lane, let others maintain their own. Ó wà ní Quran, ó wà ní Bible. So fíìmù wo la wá ń yà tá ò fi mọ nǹkan tá à ń ṣe? Ọlọ́run ló ní ìdájọ́ ayé, á dẹ̀ ṣèdájọ́ lórí gbogbo wa gẹ́gẹ́ bàbá ṣe ṣe. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ ní ká máa béèrè fún láti lè ṣe dáadáa, torí pé kí ni orí á pé, ìka á pé, ṣùgbọ́n ilẹ̀ ló mẹ́ni tó máa tẹ̀ wọ́n pẹ́. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Ọ̀tọ̀ lọ́jọ́ ẹni, ọ̀tọ̀ lọ́jọ́ ọlọ́jọ́, ọjọ́ ọlọ́jọ́ ìgbó nígbà àwọn ò ní bá wọn lo. Ẹni tó bá ní kí mi àti ẹ bọ́jọ́ ọlọ́jọ́ ká bọ́gbà nígbà lọ. A ilẹ̀, ilẹ̀, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí á pè wọ́n sọ́dọ̀ lójijì. One love keep us together. Orúkọ mi ò yí padà, wòlíì akọrin Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Adúláwọ̀, ìtẹ̀síwájú Adúláwọ̀. One love keep us together.